Daddy, daddy, ẹ lẹ́ sà.
Sídi.
Sà.
Ṣé o sí nǹkan?
Kò sí nǹkan kan sà, wọ́n fẹ́ interview yìí ni sà.
Mo fẹ́ interview mi?
Bẹ́ẹ̀ ni sà, interview ni mò ń ṣe ní ìsìn.
Ẹ mo ti gbọ́ pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé o sí?
Rárá sà. Good day, ladies and gentlemen, panel of justice, God debater and my fellow people. My name is Sidikatu the interviewer. Me, I want to interfere the man tí wọ́n ní kù bí omi tí wọ́n bẹ̀lẹ́gbẹ̀ẹ́ mi, the man. What's your name?
Orí ẹ ló fọ́. Ṣé panel of judges wà ní dípò fẹ́ interview mi, èmi oníkùgbẹ̀ndù? Kí ni ká pè wọ ẹlẹ́kẹ̀jì?
Ẹ má bínú sà.
Mo ń gbọ́ ẹ.
Me, I want to add the six question, question mẹ́fà. Ṣé ẹ ṣetán láti dáhùn?
Jẹ́ a máa gbọ́ ẹ.
The man, ṣé ẹ máa ń yàgbẹ́?
Kí ni yẹ bẹ́ẹ̀?
You dey pupu seven six.
No.
Ẹ yàgbẹ́?
Mi ń yà.
The man no dey yàgbẹ́. The man, sómi ní bẹ níkùnrin abẹ lóyún?
Ọmọ ló wà wọn.
Sọkùnrin máa ń bímọ ni?
Mi mọ̀ fún ẹ, ìwọ náà ló béèrè bóyá oyún ni àbí.
Ẹ má bínú. Ẹ dúdú àbẹ pupa?
Ní tí mo bá jọ lójú ẹ ní kò sọ. Ṣe mọ̀ pé wọ́n Coca-Cola ni wọ́n?
Ẹ pupa.
Ẹ̀ẹ́n.
Àyè ìmọ̀ pẹ́pẹ́, má bínú. Ṣé ẹ máa ń wọ bàtà?
Ah, mo rò bí bàtà ni mo wọ̀, mi mọ̀ pé igi ni mo gbé sẹ́sẹ̀.
Àbàtà ni.
Ó jọ bàtà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo ń wọ bàtà.
Ẹ má bínú sà. The man, ṣé ẹ ga àbẹ kúrú?
Orí ẹ ti dà. Ṣé mo ga àbí mo kúrú? Ìwọ orí ibi tó dé lẹ́gbẹ̀ẹ́ mi. Oní kọ̀tọ̀kọ̀tọ̀ mẹ́kọ̀ọ́. Gbé yàrá yamayama rẹ̀.
Ni mo lérò pé ẹ jẹ́ ń tunu fíìmù àṣẹ ẹ jẹ́ ń tu.
Ìwọ ńkọ́? Ìwọ nọ́mà. Ìwọ ò tiẹ̀ nọ́mà rárá ni.
Hello, good people. My name is Sidikatu the Interfere. Bàbá oníkùtù wọn lọ ní ìsìn mọ́ pé wọ́n burú lójú ayé, wọ́n tún burú nínú fíìmù náà. Bye.